Sọ́lẹ̀, ó ti dé.
Ìran ọba ló ládé orí, ìran ìjòyè ló ní ìlẹ̀kẹ̀, ẹṣin ló léré sísá o, ìran ajá ló ní gbígbó. Ọ̀rọ̀ gangan níṣẹ́ tiwa lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni, ẹ káalẹ́ o, àtúntì dé sórí ètò lénìí, ẹ ó gbádùn wa bí kà sí nǹkan.
Ó dé, ó màmá dé o. Ó dé, ọmọ Yorùbá dé o. Owó kẹ̀mbẹ̀ fẹ́nu rẹ̀ sọ́lẹ̀, ó ti dé. Ó dé, ó màmá dé o.
Ẹ wò ó, Yorùbá sọ wípé adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Ẹ wò ó, lónìí iṣẹ́ wà tá a fẹ́ ṣe láṣálẹ́ yìí lórí ètò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbága, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ máa gbà wá kálọ lórí ètò. Èmi náà ni o, ọmọ yín, olólùfẹ́ yín, n ò yí padà. Tí mo máa padà dé, ọ̀rọ̀ á máa bọ́ ní ràbájì gan.
Ó dé, ọmọ Yorùbá dé o. Owó kẹ̀mbẹ̀ fẹ́nu rẹ̀ sọ́lẹ̀, ó ti dé.
Yorùbá ló làṣà, òun ló lèdè, Yorùbá ló lọ̀rọ̀, Yorùbá ló làṣàmọ̀, Yorùbá gangan òun ló ní ká sọ̀rọ̀ ká fakọ̀ mọ́ òkun rẹ̀ yọ. Ọmọ Yorùbá dé, ajórúkọ bí òyìnbó. Ètò yìí fẹ́ máa bá fẹ́fẹ́ wọ̀ yá àjàkadì. Ẹ wo, àní kẹ́ máa tí ì lọ síbi kàkà sẹ́, mò ń bọ̀.
Ó dé, ó màmá dé o. Ó dé, ó màmá dé o.
Gbàtà bólúwa rìn.
Olúwa làwa ń bá dòwò pọ̀ níbí o. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, mo bólúwa rìn, mo bólúwa dòwò pọ̀. Ó dá mi lójú wípé abólúwa dòwò pọ̀ kì í jogún asán. Ẹ wò ó, ọmọ yìí gbóhùn òkè.
Tó gbàtà bá ṣe fẹ́rẹ̀, ó yóò máa bá wa gbé.
Nígbà tá a bá ti ń ṣèfẹ́ Olódùmarè, yóò máa bá wa gbé, yóò máa bá wa dòwò pọ̀. Ẹ wò ó, lórí ètò yìí sẹ̀, àní ṣé ò ń ṣèfẹ́ rẹ̀? Torí pé mi ń ṣèfẹ́ rẹ̀. Òun ni ó ṣe mú wa wà láàyè lónìí, torí pé ìfẹ́ rẹ̀ nìkan ló yẹ ká máa ṣe.
Oníṣègùn làwa ní Jésù àbánidárò.
Bá òkú lètò yìí o, bá òkú ìṣe òtán. Orúkọ mi ni ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, Excellent Abiodun Adisa Adédìméjì, tí gbogbo yín mọ̀ sí Excellent Triple A. Ọmọ Yorùbá gangan ló wà lórí ètò yìí, lórí ètò Bá Òkú. Ẹ wo oníṣègùn lè tí mò ń lò yìí, 100 Yorùbá praise.
Orin tó dùn jù lọ ní Jésù, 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 Jésù.
Mo fẹ́ kẹ́ máa gbọ́dọ̀ nísàlẹ̀ ìsàlẹ̀ bó ṣe rá ń lọ yẹn ní wẹ́rẹ́wẹ́rẹ́, nítorí wípé àwọn orin tó máa ń fúnni ní ìmísí tó sì máa ń fọkàn ẹni balẹ̀ òun lórin yìí, torí pé oníṣègùn lá ń bẹ pẹ̀lú wa. Kò sóhun tó lè máa là kọjá, mọ̀ wípé alágbára lọ́lọ́run, ó sì lè yí ìgbà padà. Ọba àmì ọba elétò, ó lè yí ìgbà ẹ̀dá padà, kó mú tálákà látòrí àkìtàn, kó mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, kó sì jó pẹ̀lú àwọn lọ́balọ́ba. Wò ó, bá òkú ìṣe òtán o, òun lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣèbó ṣàmọ̀ wípé àwọn kan ti lọ sẹ́wọ̀n rí, wọ́n pè wọ́n lẹ́lẹ́wọ̀n lánàá, ṣùgbọ́n lónìí ààrẹ orílẹ̀-èdè ni wọ́n o. Àwọn ni wọ́n ń tukọ̀ orílẹ̀-èdè, nítorí pé wọ́n gbàgbọ́ wípé bá òkú ìṣe òtán. Bàbá, má gbóògùn jẹ, má rora rẹ pin, má fi ìrònú ṣe ra rẹ léṣe, nítorí pé kò dáa ká kú sílẹ̀ dínkù o. Bá òkú ìṣe òtán, ọmọ ẹrú lè padà wá dọba tó bá fi sùúrù rìnrìn àjò ayé rẹ̀. Ètò lètò Bá Òkú, Bá Òkú gangan lètò pẹ̀lú ọmọ yín Excellent Triple A, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó.
Nìkan lọ̀rẹ́ òtítọ́, ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Ọ̀rẹ́ lè kọ̀ ọ́, ẹbí lè kọ̀ ọ́, ará lè kọ̀ ọ́, àwọn ènìyàn lè sọ wípé ò jámọ́ nǹkan kan lónìí, ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kó mọ̀ ní wípé tó o bá fi Kristi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, àní ẹni tó dòpó Ọlọ́run mú kò lè jábọ́ láéláé. Jésù nìkan ni ọ̀rẹ́ tó tó gbọ́kànlé, tó tó fẹ̀yìntì, tí kì í já ní kulẹ̀. Wò ó, bá òkú iṣẹ́ òtán, sáà dìrọ̀ mọ́ Olùgbàlà, sáà máa wò ó, àní kó o pọkàn rẹ papọ̀, kó o gbé sọ́dọ̀ Ọlọ́run.
Wò ó, borí bá pẹ́lẹ̀ yóò di rẹ̀.
Kò jẹ́ gbàgbé rẹ̀ o. Kò jẹ́ gbàgbé. Tó bá ti kọ̀ rẹ̀ òtítọ́. Kò jẹ́ gbàgbé mi.
Máa gbọ́ mi sà, Ọlọ́run ò gbàgbé rẹ̀. Ọlọ́run ò gbàgbé rẹ̀. Bí irú wa yìí bá lè wà lórí ètò lénìí tá a sì ń sọ̀rọ̀, tẹ́yìn ènìyàn sì ń tẹ́tí, tẹ́ sì ń dúró dè pé kí ló fẹ́ sọ, kí ló tún fẹ́ sọ, torí pé a ò sọ̀rètí nù ni. Ọlọ́run ò gbàgbé wa, wàá mọ̀ pé kò gbàgbé wa. Ọjọ́ tí ń pagún bọ̀, ilẹ̀ mà ti ta sí, ojú ti rí, ojú ti rí, ojú ti rí tó. Ẹ wò ó, lọ́jọ́ ká fi ká tẹ̀bà, ká má rọ́bẹ̀, ìyẹn ni ká sọ ni, àbí lọ́jọ́ ká má tiẹ̀ rí rárá rárá, ṣùgbọ́n a gbàgbé wípé Ọlọ́run kò gbàgbé wa síbẹ̀síbẹ̀. Bá òkú lè tó, má sọ̀rètí nù.
Ọkàn mi súnmọ́ tẹ́ àánú níbi Jésù ń gbẹ̀bẹ̀. Rírẹ̀lẹ̀ wọlé lẹ́sẹ̀ rẹ̀, wọ́n kò lè gbé níbẹ̀.
Lórí ètò lẹ́ni màá sọ̀tàn àwọn ènìyàn kan fún ẹ kó o lè mọ̀ wípé kò yẹ kó o para ẹ̀. Ó ti ń lù ú, àní ó ṣe ń lù ú, kò tí ì dùn, máa lù ú síbẹ̀. Ṣèbí Yorùbá sọ wípé bálágbẹ̀dẹ bá ń luni lójú kan, ó lóhun tó fẹ́ mú jáde ńbẹ̀, àti wípé mo fẹ́ kó o mọ̀ dájú wípé ohun tó mú kálágbẹ̀dẹ máa luni lójú kan lójú kan kò sọ̀rètí nù. Ó mọ̀ wípé ohun tó dára sì máa ti ojú kan yẹn tóun ti ń luni yẹn, ó mọ̀ kó máa ti ibẹ̀ jáde. Nǹkan táyé máa nílò, ó máa padà ti ibẹ̀ jáde. Ló ṣe ń tẹ pẹlẹbẹ mọ́, ló ṣe ń tiraka, ló ṣe ń tẹ̀síwájú, tó sì ṣe ń luni lójú kan náà. Lẹ́ni máa sọ̀tàn àwọn ènìyàn fún ọ tó wàá mọ̀ wípé wọ́n ti rí, ojú wọn rí, wọ́n la nǹkan kọjá, ṣùgbọ́n nítorí pé wọn kò sọ̀rètí nù, wọ́n sì wá padà jẹ́ èèyàn tí wọ́n tún fọlá wọn tọrọ lénìí, wọ́n lè fọlá tiẹ̀ náà tọrọ lọ́la. Àní o má sọ̀rètí nù, bá òkú lè tó ètò ní bá òkú.
Olúwa èmi ṣàtìgbóhùn rẹ̀, ó sọ ìfẹ́ rẹ̀ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ dé lápá ìgbàgbọ́, kí lè túbọ̀ sún mọ́ fámi mọ́ra. Mọ́ra, mọ́ra Olúwa, níbi àgbélébùú tó kù.
Ó ohun kan tó o ṣáà nílò nígbà tó bá ń la gbogbo àlàkọjá rẹ kọjá, ohun kan ni kó o nílò. Máa gbàdúrà, má sọ̀rètí nù, sì nígbàgbọ́ wípé bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Jẹ́ kí n sọ kinní kan fún ọ nígbà tó sì ń la ohun tó ń là kọjá yẹn kọjá, èyí tó yẹ kí wàá fi máa ronú, tí wàá fi máa ronú òdì pé o fẹ́ gbé nǹkan jẹ, ohun tó yẹ kó o ṣe rèé. Ó yá, mo ní kó bùgá wọn, bùgá wọn, jẹ́ kí wọ́n mọ̀ wípé òní lè korò, ṣùgbọ́n ọ̀la ó máa padà ṣe kí ni o, ó máa padà dùn. Ó yá, gbà síbẹ̀, bùgá wọn.
Collect your money. Collect your money. Wake up. Collect your money. Collect your money. Wake up. Tera, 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 go get the moolah. Wake up. Money go kala. Kala go yẹn lọ́wọ́ dealer. You don work, you don try, try. You supposed to dey jai jai. Kilo kan mi kan person matter o, person wey don mind. Boy, when I land, I land softly on the sofa floor. So far so good, kò ní bàjẹ́ o. Let me see you. Oh lo lo lo, let me see you. Oh lo lo lo, buka wọn. Let me.
Wò ó, má gbàgbé pé lórí ètò yìí abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lètò yìí pín sí. Abala àkọ́kọ́ ni abala àkàbà mi. Abala ìkejì òun ni ohun ojú rí, ohun ojú ti rí, ohun ojú ti rí. Ìkẹta gangan ni bá òkú, bá òkú ìṣe ò tán. Lórí ètò lẹ́ni, ìtàn ẹnìkan wà tí máa sọ fún ẹ nítorí wípé Ó gbàgbọ́ wípé kò sí bó ti wù kó rí, bórí bá pẹ́lẹ̀ yóò dire. So mọ ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ fún ẹ yìí? Bill Gates ni ẹni tó ní Microsoft. Wo ìtàn jẹ́ kó yé wa wípé drop out ni, wọ́n lè kúrò nílé ìwé, wọ́n ní pé kò lè jẹ́ èèyàn. Ṣùgbọ́n nígbà tó kúrò nílé ìwé, kò sọ̀rètí nù, kò gbóògùn jẹ, ó wá tiraka, ó ṣà ń wò ó, ó ṣe léyìí, ó ṣe tọ̀hún. Ṣùgbọ́n lọ́jọ́ kan, nítorí pé ó ń gbìyànjú, ń gbìyànjú, ń gbìyànjú, ó sì padà já sọ́nà. Lénìí, òun ni ó wà lára ọ̀kan, in fact, ọ̀kan gbòógì, ẹni àkọ́kọ́ tó lọ́rọ̀ jù lágbàáyé, òun ni Bill Gates, nítorí pé kò sọ̀rètí nù. Ó mọ̀ wípé bá òkú ìṣe òtán, kí ni ìwọ náà ń là kọjá? Kí lohun tójú rẹ̀ ń rí? Kí lohun tó ti ń gbìyànjú láti ṣe tó ò tí ì rí ṣe? Wò ó, mo ní máa tiraka, tẹ̀síwájú láti máa ṣe, kó sì máa fàdúrà tí, nítorí pé bí ó pẹ́ bóyá, ohun tó ń fẹ́ ó máa padà wá ṣe, ó máa padà bọ́ sójú ẹ̀. Má gbóògùn jẹ o, má jẹ́ kí èṣù kó wàásù òdì sí ọ létí débi tí wàá máa sọ wípé wò ó, ẹ wò ó, ẹ jẹ́ ń gbóògùn jẹ, ẹ ikú yá jẹ̀sín lọ. Irọ́ ni o, ẹni tó sọ ìtínú ló sọ wípé ikú yá jẹ̀sín lọ. Ó yá, mo ní òbúkà.
You supposed to dey vibe. Beat me on a bed. Say you don't walk, you don't try. You supposed to dey vibe.
Yeah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ káàbọ̀. Ó máa tó sọ fún yín bí gbogbo ẹ ṣe máa lọ ní apá kejì ètò yìí, máa sọ fún yín. Ẹ jẹ́ ká gbé dànsákì fún Olódùmarè náà.
I'm acknowledging you for who you are.
Sórí ọ̀tọ̀ ọkùnrin tí mò ń sọ fún ẹ sẹ́, àní Bill Gates, ó gbìyànjú, ó tiraka, wọ́n kọ̀ ọ́ sílẹ̀, wọ́n ní kò jẹ́ ní kò mọ̀wé, kò ọpọlọ rẹ̀ gbéwèé, ṣùgbọ́n lẹ́nu àwọn ọ̀mọ̀wé wọ́n tún ń wáṣẹ́ lábẹ́ rẹ̀ torí pé kò sọ̀rètí nù. Ìwọ náà má sọ̀rètí nù, bẹ́ẹ̀ kò pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó. Lórí ètò yìí, ẹ ó máa gbọ́ ìtàn àwọn ènìyàn tó ti forí gbá jágbójájù kan tó padà jẹ́ ènìyàn, kó lè máa mú ọ lọ́kàn le. Mo fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn, àwọn àkàbà mi. Ẹ wò ó, a ní mo lẹ́nìkan sẹ́, àkàbà mi ni, torí pé bí NEPA bá fẹ́ gòkè tí ò bá ràkàbà, kò ní lè gòkè. Bí kanlékanlé yẹ kápẹ́ńtà, bó bá fẹ́ gàkàbà, tó bá fẹ́ gunlé, tó fẹ́ kanlé, tí ò bá ràkàbà, kò ní lè rí légùn. Bẹ́ẹ̀ náà lènìyàn rí. Ẹni fẹ́ jẹ́ èèyàn láyé, ó gbọ́dọ̀ lè gbìyànjú láti ẹnìkan gbọ́dọ̀ wà tó máa fi èjìká rẹ̀ lẹ̀ pé mo wá dúró sí èjìká mi. Àwọn èjìká tí ò jẹ́ káṣọ ó bọ́, àwọn làkàbà mi, àwọn làkàbà rẹ. Ìwọ náà mọ rírì wọn, torí pé Yorùbá sọ wípé yínníyínní kẹ́ni kó lè ṣèmíì ni. Ẹni tá a ṣe lóore ẹgbẹ̀fà tí ò dúpẹ́, ó ti gégi dé ọ̀nà èyí tó pọ̀ rẹpẹtẹ ni. Torí náà, wọn náà mọ rírì àwọn tó ti fi ayé wọn lẹ̀ tán fi ràn ọ́ lọ́wọ́. Ó lè jẹ́ ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan péré ni wọ́n sọ, èyí tó fún ọ ní ìdákọ̀ró, tó tì ọ́ síwájú, tó ń sọ fún ọ wípé wọ́n náà lè ṣe. Àwọn làkàbà rẹ̀ lórí ètò yìí, wọ́n máa ṣí ojú òpó lẹ̀ kẹ́ ẹ máa sọ nípa àwọn àkàbà yín. Dúpẹ́ lọ́wọ́ ẹnìkan, mọ rírì ẹnìkan, kó lè ṣe ju bó ti ṣe lọ ni. Nítorí náà, lórí ètò yìí, mi ò ní rí jù báyìí lọ lónìí. Tó bá di ní ọjọ́ 8, ẹ ó máa gbọ́ tuntun lẹ́nu èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Abiodun Adisa Adédìméjì, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó. Ire o.